Everywhere is getting hot and hotter. I mean, Wunmi, Mohbad's widow, has no place to hide. Probably she thought after the coroner inquest, then Gistlover that has fallen out of grace, and actress Iyabo Ojo, Tonto Dikeh, who the masses have pointed to be Gistlover. Well, we don't even care. We don't really care. Right now, everywhere is hot as Mohbad's auntie has decided to come out to say one or two things. And what she said is explosive. You have never heard this one before. This is deep. I mean, come on. Come on. What is this all about? What is really going on here? Justice for Mohbad, that is what people have been screaming and shouting for a long time now. Not because of Mohbad alone, but because of other people that might be going through the same or people that will go through the same. So that justice will be laid as an example. Consequences of action will be put out there. So people that might want to go in the same route, follow the same pathway, will know that if you act this way, this is what is going to happen to you. Enough is enough. Enough is enough. They have tried to shut the mouth of Mohbad's father. Mohbad's mother and father are not in talking terms. And Wunmi, what she testified at the coroner inquest is not going down well with a lot of people who are screaming and shouting for justice. And now we have Mohbad's aunt. Mohbad's aunt ready to spill out what she knows. We will be listening to this, but before then, like and share this video. Tap on the thanks button. If you're just coming across this channel, tap on the subscription button, turn on the notification bell. It's very important, very much important. Like and share this video. Returning subscribers and those that have been here with us, I say thanks for returning and thanks for being here. Let us get right into this one and we will talk more.
Kí ni mo fẹ́ sọ? Wùnmí wà bẹ́ẹ̀ ìgbà tí Mohbad kú. Wùnmí wà nínú mọ́tò ìgbà tí Mohbad kú. Wùnmí wà pẹ̀lú Mohbad every minute to the extent pé ó gbé ọmọ lọ síbi tó ti ń ṣe show. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ó gbé ọmọ lọ. Ó ti mọ plan ẹ̀, ó gbé ọmọ lọ. Ìyá Mohbad kú, sorry, Mohbad, ẹ sọ pé Mohbad ń bleed láti Monday. Wùnmí dúró ti Mohbad ní Monday títí di Tuesday, ó gbé lọ sí hospital. Wọ́n dúró de nurse, nurse fún lábẹ́rẹ́. Kí ló kan nurse pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀? Tẹ́lẹ̀ mẹ́pẹ́ fẹ́ mú nurse sínú ibẹ̀ yẹn. Mohbad, I'm sorry, Wùnmí àti Àdúrà, Àdúrà àbúrò Mohbad. And let me clear everyone now. Àdúrà is not 14 or 15 years old. Tó ń pè fún yín. Àdúrà is 20 years old. According to nǹkan tí mo kà níbi tí mo ti kà á. Wọ́n ládùúrà ò kì í ṣe 15 years old. Àdúrà is between 18 and 20 years old. Àbí kò yé yín? Now, nǹkan tó bá mú wọn tó mú nọ́ọ̀sì yẹn sí prison, ó jẹ́ kán mú Wùnmí àti àbúrò Mohbad náà sí prison. Because Àdúrà wà nú mọ́tò ìgbà tí Mohbad kú. Wùnmí wà nú mọ́tò ìgbà tí Mohbad kú. Abẹ́ gbọ́n nǹkan tí mò ń sọ. But ẹ fi Wùnmí sílẹ̀ kó máa rìn freely, Ọlọ́run á dá. Ẹ jẹ́ kí n sọ fún yín, tí bàbá Mohbad ò bá wá ní lọ́ọ̀yà, ṣé ń gbọ́? Tí bàbá Mohbad ò bá wá ní lọ́ọ̀yà, Ọlọ́run adájọ́ tó ju adájọ́ lọ, á jẹ gbogbo yín níyà. Àyàfi ẹni tí ò bá mọ̀ nípa ọkọ ọmọ yẹn. Ṣùgbọ́n ìwọ tó mọ̀ ń pa ẹ̀, ìwọ tó manipulate ẹ̀, ìwọ tó ń bò, tó mọ̀, ọ̀run á mú gbogbo yín lọ láìpẹ́ ọjọ́. Ibi tí Mohbad wà, ẹ máa wà ń bẹ̀ lórúkọ Jésù. That is number one. Number two, Wùnmí, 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 ṣé o mọ̀ pé lánàá mo sọ̀rọ̀ yẹn, bọ́n mo gbójú mi síta. Oní bàbá Mohbad, oní ó ń gbóbìnrin wá sílé. Wùnmí, does that justify you killing your husband? Does that justify you supporting people that support? Does that justify you supporting people that killed their husband? Abẹ́ gbọ́ mi. Oní Mohbad, oní bàbá Mohbad ń gbé obìnrin wá sílé. Kí nìyẹn fi correlate mọ́ question tó bí ẹ? Gbogbo nǹkan tó bí ẹ pátápátá ní court. Ò rí èsì kankan down. You were busy exonerating Sam Larry. O rope Naira Marley, but o exonerate Sam Larry.
Sam Larry ni gbogbo wa rí pé ó touch ọkọ ẹ̀. Behind the camera, anything might have happened, I don't know. Nǹkan táwa rí làwa ń sọ. But at that inquest, òun exonerate Sam Larry. Òun lọ nǹkan mọ́ Naira Marley lẹ́sẹ̀. Now that is not the catch. Ìwọ wá sọ pé bàbá Mohbad ó ń gbé obìnrin wá sílé, ó dẹ̀ fẹ́ gba placenta mọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ níbi placenta yẹn. Wùnmí, ó ti show náà, mo ti gbọ́ tẹ́lẹ̀ náà. Wọ́n ní ìyá yín, ìyá kan bàbá mẹ́ta ló bí yín. Ẹ̀ àwọn náà, ọ̀rẹ́ ò lè jọ mí lójú Wùnmí, because tó bá jẹ́ pé ìyá yín ó dúró tọ́ yín ni, àbí ìyá ẹ tọ́ ẹ sọ́nà tó dání, àbí kò yẹ yín, wọ́n á tọ́ ẹ náà pé placenta ọmọ lọ kà nínú history Yorùbá. Èèwọ̀ ni kí òbí kó fi ojú rí placenta ọmọ ẹ̀, ibi ọmọ òbí ò kí ń rí, which is ìwọ àti Mohbad. Àbí kò yẹ yín? Ẹ ní ẹ̀tọ́, ẹ lọ bí àwọn àgbàlagbà. Mo ti ṣe research mi débẹ̀ ni. Àbí kò yẹ yín? Abiyamọ, direct parents. Àbí kò yẹ yín? Direct parents, they have, èèwọ̀ ní kó fi ojú rí bí ọmọ. Àbí kò yẹ yín? Nílẹ̀ Yorùbá, ẹ bá mi dìé mú. Wùmí, ọmọ Òdògbólú ló pera ẹ o, ò ń ṣe Ìgbò. Number two, bó ti yẹ pé ìyá ẹ ò sí ńbẹ̀ níjọ́ tó bímọ, àbí bó jẹ́ pé ìyá ẹ ò sí ńbẹ̀ níjọ́ tó bímọ. Now mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ kí n block èèyàn kan. Now, bó jẹ́ pé ìyá ẹ ò sí ńbẹ̀ níjọ́ tó bímọ, abiyamọ ò kí ń fojú rí placenta ọmọ. Thank you, my aunty, Aunty Ọláyínká Díyà. Abiyamọ, direct parents, wọn ò kí ń fojú rí placenta ọmọ. Reason yẹn tí bàbá Mohbad ṣe fẹ́ gbà, ẹ bá mi mú yẹn dání. Number one. Yeah. Number two, Wùnmí, ó sọ pé wà tí Mohbad ìtorí pé refuse láti fi ibi ọmọ sílẹ̀ fún irọ́ ló máa pa ẹ́. Ṣọ́rọ̀ ẹ jọ mí lójú ni. Ọmọ tó ti ń gbé òbò, tó ti lọ ń ká ọkùnrin mọ́lé, tó ti ń bọ́kùnrin gbé láti 14 years old. Kò sí, you are capable of doing anything, Wùnmí. You are very capable of doing a lot. For you to be living with Mohbad, ọkùnrin tó lọ tọrọ ẹ̀, tó ṣe nǹkan kan, tó ti ń gbé pẹ̀lú Mohbad at the age of 14 years old, you are capable of doing anything. Honestly, I don't, you are the, nínú gbogbo àwọn tó mú sílẹ̀ pé wà pẹ̀lú Mohbad, ìwọ kéèkì, ìwọ nìkan, ìwọ ni mo trust jù nínú gbogbo wọn. Ṣèbí gbà tí NDLEA lọ sílé yín, ariwo ṣe ń fò mọ́ wọn náà tó fẹ́ gbàgbọ́ lọ́wọ́ wọn. If you are capable of doing that, ó wá jókòó, ọkọ ẹ kú mọ́ ẹ lójú, ọkọ yẹn tún kú, ó bàtà kò jẹ́wọ́ nǹkan tó pa, ó jókòó sínú mọ́tò quietly. Ẹ wá fún wa ní narrative mi, wọ́n ti pa, ó dẹ̀ mọ nǹkan tó pa, ọ̀run abíẹ́.
This is sad. This is sad. I mean, for those who are emotional, for those who are blind, for those who are doing women for women, they might want to support Mohbad's wife. But for those who are really seeking for justice, for those who do not wish or pray or hope that this happens to them, they want every stone to be unturned. They want to get to the root of the matter. They want to know if the nurse is to be arrested because she's not qualified, if the friend of Mohbad who called the nurse is to be arrested as accessory to RIP, if Prime Boy that fought his friend, a friend that he normally fights normally, I mean, Mohbad punched him, there was a brawl, and it ended up after 48 hours, he has been arrested. If all of these people can be picked, if Sam Larry, Naira Marley, if every of these people can be picked and interrogated, then why is the wife of Mohbad kept as a sacred goat or cow? Is it because a mother is a police officer? Is it because the likes of Gistlover, a blog that has lost its glory, Tonto Dikeh actress, Iyabo Ojo actress? Is it because some of these people, they have joined forces together to protect the interests of Wunmi? Is that the reason why the Nigerian police have refused to do their work? At the coroner inquest, we heard all what she said. She exonerated herself. She dragged Mohbad's father into it, claimed that the man is fetish, the man wants placenta Of their newborn baby. And also, she removed Sam Larry from the whole story. She did not include. And she joined forces with Iyabo Ojo to drag the record label boss into it, Naira Marley. Even though we've not found or seen any video out there that shows that he threatened verbally or physically the late singer Mohbad. How does this add up? She is either cooking jollof rice when her husband is sick, taking medication, or she is calling the bouncer when her husband was having a fight with his childhood friend Prime Boy. She made sure that everything that concerns investigation or interrogation, she is not there. So she simply said, "I'm not a witness. Those that are the witness, those people are the witness. The other people are the witness. Those are the witness." She took herself totally away from it, from any wrongdoing. Now, what about the audio? That is what people are worried about. The audio that got leaked, the audio that circulated, where Mohbad was heard speaking, talking to her, saying, "Why did you wipe off my phone? So you want to RIP me with your family? Is that what you people want? So that when I am gone, you will play some of these tapes that you have kept, doctored to the world?" And this is exactly what we are seeing today. Doctored tapes, twisted, manipulated tapes. Tapes that have been cut half, videos, audio, cut half and half, joined together to create a kind of narrative that is not true. That is what he said. Now, why is it that the Nigerian police or people have a good head on their shoulder, why is it that they're not thinking about that? Or is there any CCTV video or audio that shows Sam Larry, Naira Marley, his childhood friend Prime Boy, any other person putting a gun or knife on his neck or head or whatever? So why is she not being interrogated? You heard what she said. You heard what Mohbad's auntie is saying there. You heard what she's saying, that enough is enough. Wunmi, you are not a sacred cow. You cannot hide. You cannot hide. And that God must surely visit you unless you are innocent of everything that happened. What about the cloth that Mohbad said in the audio? "Why are you putting this cloth on my head? I've always told you I don't like it. Don't do this to me. Don't put this on my head. Do you want to RIP me? Why are you putting this cloth on my head?" Where did she get that cloth? Obviously, the cloth that Mohbad is referring to is not a blanket. It's a spiritual thing, something that she got from some people. That's what she's using to cover the head of this guy. And the guy is like, "Where did you get this cloth from? I told you never to put this cloth on my head. Why are you putting this on my head?" At the end of the day, when Mohbad RIP, she brought that same cloth to throw in the coffin. And when she was asked at the coroner inquest, she said, "My mom called me and said that I should take a piece of the cloth to protect Mohbad." So now you, that you are alive, you want to protect the dead. Like, seriously? We are not fools. We are not fools. No, not at all. We are wise. We understand. We understand that you want to make sure that Mohbad, his spirit will not come after you. They want to seal it. Like, you have to make sure that... In fact, where did they get this cloth from? Where did they get it from? Where did they get it from? How diabolic can people be? Where did they get this cloth from? Was this cloth prepared already, waiting for him to RIP so that they can throw it inside of the coffin? What is really going on here? May we not fall into the hands of diabolic people, wicked people. So sad. I don't know what you think about this one. Drop your comment, like and share. See you in the next update.